Tí mo bímọ ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkómọ. Mo ti promise wa pé tá a bá ti ṣèkómọ tán lọ́dọ̀ òun, àmọ́ kálukú lọ ṣèkómọ lè. Èmi sọ pé mi ò ṣèkómọ bí kankan, ilé ẹ̀ lèmi ti fẹ́ ṣèkómọ. Mi ò nídìí owó, mi ì fẹ́ owó kó má fún mi, mo ṣètò má fún mi, mi nídìí ẹ̀. Ìkómọ tá a bá ti ṣe ní ilé ẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà la máa ṣe. Ṣùgbọ́n bàbá ẹ̀ sọ pé òun fẹ́ lọ ṣèkómọ, ó dẹ̀ right, òun fẹ́ lọ ṣèkómọ. Owó yẹn ló díjà sílẹ̀ torí ọ̀rọ̀ yẹn já wàhálà lẹ̀, kò gbà kó mọ́. Màmá mọ́ mi gan bá mi jà, wọ́n á lọ bọ́ ọmọ mi nílé pé ṣù lọ sọ fún ìyá ìyàwó ẹ̀ kó ṣọ́ra ẹ̀. Wọ́n á pè mí pé mọ́mí ẹ jọ̀ọ́, ẹ má yẹ kára ta yín, torí màmá yẹn ṣe ń bú Jòsí ní ọjọ́ yẹn, ara mi ò gbà.
You will see that I titled it on Folashade, who is, I can bet it, Folashade, you watched my program yesterday. I know you did. I told you people that Folashade is always watching my program. I told you people. I can bet it. She was on my program yesterday. I can bet it. She was on my program yesterday because I know she watches my program. I know. And if you notice, majority of what we said, with that a short video, she addressed it. Do you know? Number one, in the beginning of that a short video, she said she has decided that she's not going to put her mouth in what's this Mo's case again. That she has decided that she's not going to put her mouth in Mo's case. I thought as much too. Yeah, yes, she actually watched our program. She did. And I will tell you people how I knew. Number one, for her to come out, she did. Number two, she affirmed the fact I have to. So now, yesterday, yes, this morning, it was this morning, I got the information that she came out. That is
Yeah, you are sounding very low. Can you increase your volume?
Okay, I'll put it on speaker. Okay. Okay, is it okay now? Is it okay now? Eh?
We can't hear you. It is very low. The only one.
Okay, let me
Comment section.
Okay, let me try on the speaker. Okay. Wait, let me check. I'm sorry.
We can hear you clearly now. It's okay now.
Okay, it's okay now. Okay. Folashade, I was surprised waking up today. They had sent me a video that she came out. Apparently, after we were done with our chat yesterday, I think that was when she came out yesterday night. And I can bet with anything that Folashade watched us on TikTok yesterday. She was with us on TikTok yesterday. In the beginning of her discussion, she said she's made up her mind that she's not going to be involved in this talking about Mo, coming out to address the public or address maybe Baba Mo or Yamo. She said, or talk about Mo. She said she doesn't want. And I believe strongly that, like I said, Mama Mo definitely, I said, Folashade, in that family, I can say it with my full chest, she's very much aware of what is happening. And she understands what is happening. But because at that point, Mama Mo didn't allow her talk. Mama Mo definitely would have told her, this is my family. Face your own. Don't talk. Don't be talking when I'm Saying it this way or doing it this way. Don't come and be contradicting me online. Don't come and be antagonizing my son's mother and blah, blah. So I know that is why she said she's not. If Mama Mo had encouraged and supported her, you would have seen her really the action Karimo is taking now against her sister for doing some things that she doesn't think is right is what.
Is it okay if I go to the medical?
Oh, where?
In Nice for the results day.
To do what? Look, talk to your sister or call dad. I'm on the phone.
My mom said she would take me. I wanted to ask you.
Okay, your sister wants to take you.
Yeah.
Yeah, if she's going to take you, that's okay. Okay, sorry, my son just interjected now. Okay, so she definitely was stopped by the older sister. She would have been the one to talk then. You know, she started well by saying, coming out for Wunmi, to say all she wants to know. In the end, she said, Wunmi, the relationship I have with Mohbad is different from the relationship Mohbad has with others, so with the mother and co. If in the end I see your hand in this matter, you're going to have it hot with me. That was the reason they all came for her. They all came for Folashade. But Folashade went again back into her shell. You understand? She went back into her shell. And I think the only time she then, the first time she came out, she came to thank, I think she mentioned my name and also addressed Karimo for saying she was going to sue me. That she gave Karimo polite insult. Like, sue? You know, so she thanked people that were doing justice for Mohbad. Then the second time she came out was this one that she said about blood after the corona inquest. Then the third time, I think, was when she came to respond to Baba Mohbad's blogger regarding cursing Adura and Darosha. Then she withdrew to her shell. You know, I think she withdrew to her shell. Maybe she's only been out 3 times or thereabout. So she withdrew to her shell. I bet she now got irritated. And I believe Mama Mohbad was also giving her because of Wunmi. They were also giving her because of Wunmi. So her introduction says it all. That is why she backed off justice for Mo. She didn't get that. She wasn't impressed with how the older sister was handling stuff. Then everything we discussed here yesterday, I didn't even know that Iya Mohbad had mentioned it at one point on the social media. It was Baba Mohbad that told me about it. But from Folashade's explanation, I'm going to play that thing about what Mama Mohbad said. But from Folashade's explanation, it goes to show that this Mohbad's case, because of what Wunmi, how she's dribbling, manipulating, you know, cunningness, you know, she said one thing. She said, Wunmi, all these social media people, which includes me, especially her team, you understand? Especially her team. She said, a time will come, you will need us, but you have scattered the relationship in the family, only you. Because I want you people to go and listen to Folashade, what she said. You see, it's a short clips, but full of millions of messages. I wouldn't say thousands. That's why I said that Folashade, amongst all, ó wà very, In fact, oh wow, her brain is oh correct. She said Wunmi have scattered the relationship in their family, within them siblings, we láàrin ọmọ ìyá by family, that is between Mama Mohbad, Baba Mohbad, Aloba versus, they have scattered. She then said Wunmi also, what she's doing as per all the insult they are hurling at her family, like Mohbad, from Team Wunmi, like towards Mama Mohbad, like all the things. Then her sister, that is Wunmi's sister, who happens to be Karimo, that if all these people, all these are Team Wunmi, after they go, does she know that it is them she's still going to come back to? That's where Yoruba people say, Ilé ni àpótí ń jókòó de ìdí. And you know we said all those things here yesterday. So she surely watched everything we said yesterday. And it touched her. She said she's not supporting how Karimo is bringing out secrets. You understand? In their, you know, within their family. Oh, but she didn't say she did not support completely. She said some things. Do you understand? Because I bet she would want the parts that could lead us to justice for Mohbad regarding what took the life of Mohbad. Because I bet she's of the opinion that why did she see blood? What is the reason for that blood? There should and must be an explanation towards and regarding that blood. So if there was a broken rail, Karimo confirms that. Then if there was a dirty fight, Karimo says, and others are saying the same thing. We thought it was speculation, but if the sister can say it and some other evidences that they have in the house, life restricted for some audiences. What did I say that? Wọ́n ní wọ́n ti restrict mi o. Kí ni mo ṣe?
Maybe you should swipe what you see away from the screen.
I've swiped it, but what did I say tí wọ́n fi sọ bẹ́ẹ̀ yẹn fún mi ná?
You have not said anything, no. I don't know. Maybe they are reporting the live then. They are reporting the live. It can only be that. They are flagging the live.
Ah, but we are only saying what is true now.
These people, they don't care. Oh. They will flag the live.
Okay, ẹ̀jẹ̀, okay, ẹ̀jẹ̀ tí mo sọ ni.
Okay, blood. Okay.
Mention it.
Ẹ̀jẹ̀, okay.
Just continue, but let's watch what we say.
Okay. So, if she can see ẹ̀jẹ̀, yeah, so how can she be able to have understanding? You know, understand? From what she said yesterday, it goes to show she said there are some things the sister is saying, not even though mi ò gbà pẹ̀lú gbogbo, meaning maybe about their private life, about their everything, she's not interested. She's not supporting that Karimo comes to mention that in public, maybe about their mother and all those things. But she, if it's not completely, the remaining, meaning other things regarding at least justice for Mo, the things that will take people towards justice for Mo, she's not against it. Are you making sense for me? She also mentioned, she said, I know that after this, you people will come for me. And she's at home for them. Mo wà nílé fún yín. Because this is what is happening to the sister. And true, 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 true. Team Wunmi, they have been abusing her since yesterday. They have been, I can't play it. They èpè ńkọ́? Èpè ńkọ́? But I know those curses there will never be for her. Because there's one thing I know, tí In Yoruba, wọ́n ní èpè máa ń wò kó tó jà. That's what people don't know. If o hùwà èpè and people are blessing you and saying God bless you, wallahi, is a lie yo. If you are hùwà èpè, torí mi ò mọ̀ nǹkan tí TikTok ń gbà ní inside. If Mr. K have called you, you are just I didn't you didn't you are not around. Can you come up, sir? Okay. Tó bá hùwà èpè, if tó bá hùwà èpè, are you getting me? If you hùwà èpè and people are blessing you, it can manifest in your life. Let people say God bless you 1 million times. It will switch to curses. That is the truth. But if you are doing things tó hùwà èpè, that is, you are not doing anything that warrants or will bring curse èpè upon you, because mi ò mọ̀ nǹkan tí èèyàn lè sọ tí TikTok kò ní fún yàn ní issue. Yeah? And people are cursing you. Wọ́n pé ṣépè fún ẹ. Kò ní mú ẹ o. I'm telling you. That's why when you are doing stuff, set your conscience. Set your mind. This thing I am doing, ṣé ìwà àdúrà, that's, am I receiving pray, èpè or blessing from God? Because if you are doing ìwà èpè and they are blessing you, wallahi, it's a lie. It's going to be turning to curses. It may not manifest immediately, but in due course. Yes. That is the principle of life. That is the principle of life. Biblically, even for those that are atheists, those that say, talk about karma. It is what you sow, you get. What you sow, you get. Only that the time and period each and every one of us will reap what we sow is Ọlọ́run ló tún yé. And God may even allow that you will not reap that thing. It is one's generation, good or bad. It is one's generation. So it's always very important that be careful in what you sow. You cannot sow bitter leaf in people's lives and expect to reap on you. Wallahi, it is not feasible. It is not possible. It is impossible. It is not achievable. Everything you sow, if it's apple, you reap apple. There's nothing like miracle that will change it to cassava. So Folashade, that short clips was, to me, she came to respond to us that they are not blind. She is not blind to what Wunmi is doing to them. That is what she did. You know, yesterday, I kept on laying emphasis. Folashade, Folashade. It was her I was, though it was about Mama Mo, but I kept on calling her name. I kept on telling her to help us explain to Mama Mo what I am talking about. Because there are possibility I may have missed it with some kind of complicated word that probably she is not able to comprehend. Folashade will do that for us. I'm glad she has responded. I'm glad, but I told her, thank you. Then I want to talk to her now. It was all about Mama Mo yesterday. Folashade, ìwọ ló kàn. Before I say anything, I want to allow us to listen to something. I want us to listen to something.
Sorry, I've pressed. Alagata, oh girl, if I didn't ask of you, you won't even come here. God bless you. How are you? Ọmọ mi ńkọ́?
Àti bàbá Mohbad.
Sorry. Please wait, eh? Let me try and change, take it away from here.
Nǹkan tó díjà wọn lẹ̀ ni a fẹ́ ṣèkú mọ́, a ṣèkú mọ́, wọ́n fẹ́ gbowó kú mọ́. Nǹkan tó díjà wọn lẹ̀ nìyẹn. Ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú mọ́. Mo ti promise gbogbo wa pé tábà
Wait, I'm coming. I must say something and I will not lie on this thing. Baba Mohbad ní gbogbo nǹkan láyé. One thing I like about that man, mo like kí èèyàn sọ̀rọ̀ fún mi. Yeah? I like it. If you go and meet my mother, she will tell you that, if you see me, I lie about something. Maybe I'm forced to. Maybe I don't. Maybe I say I heard something. Maybe they have told me, don't say I told you. Majorly in my lifetime, I like to say the truth. I'm telling you. I love it because you will be away from there or you won't even know. And this may be, they probably will ask and they will say to you, or they will repeat that same thing elsewhere, and they will use exact what she said. That's what I love. Baba Mohbad is the one that told me the story himself. You know, yesterday when I was giving you people instances of some stories, and suddenly somebody tagged me today, and I heard Mama Mohbad saying that thing too with her mouth. And I was like, you know, when I was telling you people the cause of fight between Wunmi and Baba Mohbad, the cause of fight, nǹkan tó fa ìjà wọn, tó fi di pé Wunmi wá lọ, how she penetrated Mama Mohbad was by now telling Mama Mohbad, if Mama Mohbad comes with Mama Lolade to the house, Mama Mohbad sleeps with, ibi tó ti penetrate ìyá Mo nìyẹn. And was making ìyá Mo feel Baba Mohbad is a terrible person. Òun ló manipulation yẹn, Wunmi ló ṣe láti ta ìyá Mohbad lára, láti make her feel jealous, tí woman yẹn fi ṣìwàwù. Listen to her. I want to clear some.
Wọn àti Jòsí ọ̀rẹ́ ni wọ́n. Wùnmí wọn àti Jòsí ọ̀rẹ́ ni wọ́n.
Máa gbọ́. Oh.
Wùnmí àti bàbá Mohbad ẹyọ kan ni wọ́n. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú mọ́, a ṣèkú mọ́, wọ́n fẹ́ gbowó kú mọ́. Nǹkan tó díjà wọn lẹ̀ nìyẹn. Ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú mọ́. Mo ti promise gbogbo wa pé tá a bá ti ṣèkú mọ́ tán lọ́dọ̀ wọn, àmọ́ kálukú lọ ṣèkú mọ́lẹ̀. Èmi sọ pé
Kí ló fara dáradára yìí? Sorry. Sorry, sorry. Sorry oh, this thing just off like that for no reason. Gbogbo àwọn nǹkan tá a máa ń sọ rèé pé spiritual lele.
wọn àti Jòsí. Wùnmí àti bàbá Mohbad
I'm coming. What's all these jagbajantis now?
ẹyọ kan ni wọ́n. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú mọ́, a ṣèkú mọ́, wọ́n fẹ́ gbowó kú mọ́. Nǹkan tó díjà wọn lẹ̀ nìyẹn. Ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkú mọ́. Mo ti promise gbogbo wa pé tá a bá ti ṣèkú mọ́ tán.
Why does it get to this point and it just goes off? Hey, this is spiritual.
Spiritual ni, spiritual ni yèyé.
Ah ah. Ah ah. Hey, this is bad though.
Ó máa fún mi ṣe tó máa fún mi nídìí ẹ̀ Mohbad ẹyọ kan ni wọ́n. Nǹkan tó díjà wọn lẹ̀ ni pé a fẹ́ ṣèkú mọ́, a ṣèkú mọ́, wọ́n fẹ́ gbowó kú mọ́.
Nǹkan tó díjà wọn lẹ́nu yẹn. Ìgbà tí mo bí wọn ni bàbá ẹ̀ sọ pé òun náà fẹ́ ṣèkó mọ́. Mo ti promise gbogbo wa pé tá a bá ti ṣèkó mọ́ tán lọ́dọ̀ òun, àmọ́ kálukú lọ ṣèkó mọ́ lè. Èmi sọ pé mi ò ṣèkó mọ́ bí kankan, ilé ẹ̀ lèmi ti fẹ́ ṣèkó mọ́. Mi ò nídìí owó, mi ì fẹ́ owó kó má fún mi, mo ṣètò má fún mi, mi nídìí ẹ̀. Ìkómọ tá a bá ti ṣe ní ilé ẹ̀ lọ́dọ̀ ẹ̀ náà la máa ṣe. Ṣùgbọ́n bàbá ẹ̀ sọ pé òun fẹ́ lọ ṣe ìkómọ, ó dẹ̀ right, òun fẹ́ lọ ṣe ìkómọ. Owó yẹn ló díjà sílẹ̀
Ṣé ń gbọ́?
torí ọ̀rọ̀ yẹn dá wàhálà lẹ̀, kò gbà kú mọ́. Màmá mọ́ mi gan bá mi jà, wọ́n á lọ bọ́ ọmọ mi nílé pé ṣù lọ sọ fún ìyá ìyàwó ẹ̀ kó ṣọ́ra ẹ̀. Wọ́n á pè mí pé mọ́mì ẹ jọ̀ọ́, ẹ má yẹ kára ta yín, torí màmá yẹn ṣe ń bú Jòsí ní ọjọ́ yẹn, ara mi ò gbà, ara mi ò gbà. Mo rà dúró pé oríṣiríṣi tó ń ṣe ń jọ yẹn, ara mi ò gbà.
Èpè.
Mo lọ bọ́ ọmọ mi nínú ilé, mo ní kí ló ń ṣe ìyá ìyàwó ẹ̀ tó ń ṣe bóyá ń ṣe yẹn? Ṣé wọ́n rí mi níjó kan tún sọ̀rọ̀? Mo máa ń gbé kí má dá sí oko kan mi o, tí wọ́n mọ̀ pé ara ti tèmi ò gbà nǹkan tó ń ṣe yẹn, kí n gbé báàgì mi kí n máa lọ. Mo jẹ́ gbé báàgì mi tó ara mi ò gbà, torí lè àmọ́ jẹ́ kí n wẹ̀ fún wọn, mo jẹ́ kí n gbé lè àmọ́ wọn ayé mi máa wọn àti Jòsí.
Did you people hear that? You heard what Mama Mo said. She said the cause of problem that Wunmi and Mama Baba Mo, which Baba Mo told me personally, that Mama Mohbad and Wunmi, they were not friends. I gisted you people yesterday now. I gave you people the details as my Baba Mo used his mouth to tell me, and I gisted you people. He said that when they gave birth to Liam, he wanted to do the naming in his own place. He didn't go down to, and he told Mohbad to give him money. And Mohbad said he doesn't have money. Abi did I gist you people yesterday? Mama Mohbad confirmed it. She said the what caused problem between Baba Mohbad and Wunmi was about naming ceremony of Liam. Because Baba Mohbad insisted that he must have do his naming ceremony in his home, which we all know. I don't know if it happens in your own place, but for me, it is normal, a norm. My father, my mother, my in-laws, my father-in-law, mother-in-law, they do all the kids that we bore in this family, they do their own naming ceremony in their respective homes. They will only ask her, which name did you name the child? And also, which name, at their own name, they will give us what they want to name the child. Everybody, they do it in their homes. So, Mama Mohbad said, if she felt what Baba Mohbad wanted and requested is his right. That is, she doesn't see anything wrong in it. But that was what caused the problem to an extent. Baba Mohbad, this person, Wunmi's mother, started cursing. Ó bá ń ṣépè. I can't speak English. Ó ń curse, ó ń ṣépè fún Baba Mohbad. Ẹ̀yin náà ẹ jókòó kó ẹrù ọ̀rọ̀ ẹ, because this is by the side. You understand? You to look at it. What would make a mother-in-law máa ṣépè fún bàbá bàbá ọmọ, grandpa ọmọ? I'm married. Alhaji during his lifetime, Alhaji, that is my father-in-law. I don't think, mi ò tiẹ̀ mọ̀ ọ̀rọ̀, wọ́n máa pa wọn aláàfáà báyìí ni. Alhaji, wá ti fún wa ní orúkọ tí àwọn náà máa sọmọ. Alhaji will, àwọn aláàfáà. The only shortcoming Baba Mo has is that kọ́lọ̀ ní gbogbo nǹkan láyè, kọ́lọ̀ má fowó gbẹ̀yìn ọ̀rọ̀ wa. Do you understand? In everything in life, may God not allow us poor to, be poor. And may that not be his portion anymore. Do you understand? Assuming he has his money, he wouldn't your somewhere lọ́rùn. But he knows that his son is capable. And the son said there was no money. So, and of course, Baba Mo, like he rightly said, it is true. We didn't know that it is Wunmi that sends money. So she's using her mother's name Her auntie's name, but most money. And they sent the money. But due to network, it was even with negotiation. Baba told me, only I want negotiation. They now agreed they were going to give him, I think, 150,000. Unknown to them, they said they didn't have money. Oh, unknown to them that they sent first time. They didn't have, oh, another one entered again. These are people that said, Mohbad said, no money, kò sówó kankan rárá. Then Mama Mohbad said she was angry because Baba Wunmi was cursed. Ó ń ṣépè fún ọkọ òun. Òun dẹ̀ wà lórí ìjókòó. Ṣé ti rí pé kó tó di pé Mohbad, kó tó di pé Mohbad kó tó kú, ó ní, my mother always say that thing. And for those of you married, boy, man, woman, never belittle your family in front of your spouse. I don't care, especially your parents. Never in your life. I don't care if your mother or father is a pepper seller, a carpenter, a poor, poor, poor. Never do it. Some people do it. Some sons, some daughters, they do it. But if they have a spouse tó jọmọ àgbà, like God forbid, now let's say my husband belittles his mother. Ẹ má jẹ́ máa fi ọkọ mi wé nǹkan tí ò dáa. Let's say somebody's husband belittles his mother in front of his wife. You know, there are some wives that they are wọ́n túnra wọn bí. They will not join, they will not for that reason disrespect their mother-in-law. But Wunmi and her mother and Iyatunde, they are the type that fipá jí ọkọ lórí bed, fi òkò fọ́ orí bàbá ọkọ. Yes, quote me. Because Mama Mohbad said it that Iya Mohbad said her son then said to her when she went to meet the son, ìyẹn Mo, that Mo, what? Why didn't you advise Karimo when she was belittling her mother on your lifetime? You are a monkey. You are a what? You are a monkey banana. Let me tell you why you are a monkey. Then hold on. Please hold on. Belittling her mother on my live chat in what sense? She was explaining the story of her life. There's difference between belittling your mother than all the other belittling you people heard. You heard it on her platform because oh, jókòó síbì kan now. You are not sitting down in one place. You are going up and down, going to listen to the belittling. When she came to my platform, was he about talking about her mother, Ragamuffin? She talked about Ayamyinka, Moni Ayamyinka, Iyatunde. I'm also, if she's belittling her mother on her platform, what is my own business? So, Lakuregbe. Lakuregbe, what is my business? Am I Karimo's husband? Am I Karimo's family? Ah, what happened to Mr. King? Hold on.
I'm on a road trip. So I'm on a road trip to the mine.
Oh, okay, Mr. King, I just...
Is Mr. King still watching?
Yeah, no.
I thought he left.
No, he left. Okay, Mr. King, don't worry. When you are available, come, okay?
Still hear me, Mr. King?
Don't worry. He got busy, so he sent me a message. So I thought he was in distress. That's why I quickly switched over. As I was saying, so when she came on my platform, Karimo only came to address Baba Mohbad. All the other rubbish you people heard, it's you people's problem. Go on our platform. Ẹ̀yin lẹ ń gbọ́. More so, it's none of my business.
Bóun kó fi táyà fa màmá ẹ̀. It is their business. It is her story and you people are listening to it. And whatever judgment you want to have with her, go on her platform and go and address it. I am not Karimo's mother. I am not related to her. I'm not her husband. I am nothing. So you can't come on my platform and guilt trip me. You cannot come on my platform and distract me with your senseless comments. Nonsense and ingredient. As I was saying before, I was rudely interrupted by this person. Ẹ ṣe máa máa wá who to blame for the problem of your life nìyẹn. If you are going up and down, going to listen to anybody talking about their mother and it is painful to you, why not switch off TikTok and leave TikTok for the people that want to listen to her? Am I the one? Is it my business? Am I the one? Thank God. I always say it. She is not on my platform. She's talking all those things. When she comes on live, ẹ máa ń run lọ síbẹ̀ ni. Some of you, oúnjẹ ti pa yín lórí, ẹ ti ṣera yín léṣe, iṣẹ́ ẹ ti lose iṣẹ́ yín lórí pé ẹ fẹ́ lọ gbọ́ story oní story. Nonsense. Ẹ wá máa wá ẹni tẹ́ fẹ́ blame, ẹ fẹ́ put blame Karimo on my head. What's my own? Am I related to her? Am I? So as I was saying, welcome, Mr. Akinye Pẹ̀lẹ́. So as I was saying,
Thank you, Yeye.
yes, sir. So you cannot belittle your mother in front of people like that. So Mo ó kù díẹ̀ káàtó fún. Sadly, he's not around to correct it. Why did I play that video? I played that video because Mama Mohbad also said, I left Mo's house for this reason. Because when I went to tell Mo, why is your mother-in-law? Why is your mother-in-law cursing on your father? Because the father is demanding money to do his naming ceremony, the naming ceremony in his own house. And she can see him on the seat. She disregarded me. It's possible. Sometimes you people do not even think. It's possible Karimo is the mother's karma. Because how can you allow Mama Mohbad, because of what Mo said to the mother that day, Mama Mohbad left that place. She said she didn't stay. Because Mama Mohbad couldn't stand Mama Karimo insulting and cursing on her husband. Mohbad then said, Kó gbójú. If not, she was threatening that she will leave. And Mohbad said, oh, no, Mohbad gave a second opinion, or you leave if you can't stand it. And she left. So, ó ti pẹ́ tí wọ́n ti ń fìyà jẹ Baba Mohbad. I didn't even know that this woman said this. After she said it, I think they quickly went to bring her and beg her. They quickly went to pet her. They quickly went to give her Liam. That's when we now saw her petting Liam on the social media, because she has said, and it was an interview she granted to one of these, not a blog spot, I think a real news line. I don't know where. I never saw it.
Punch. Punch.
Punch, you can imagine. It's never going to go. Never. Internet never forgets. So everything that Baba Mo have told, I bet for me, I've heard a lot from him. And I have found out that gradually, everything from different people in the family, it manifests. When he said he saw blood, Folashade came out and said she saw sin. It manifested. About the acre of land, about the bank account, about everything. Karimo came back, affirmed it for us. Meaning, in fact, to be very sincere, the acre of land, Baba Mohbad said it with his mouth like this. It was from that acre of land that they found out that Mo, the seller of the acre of land, said that Mo, they want to buy, is about to buy.
And you remember he said clearly, clearly, that Mohbad denied telling the father about that acre of land.
Yeah, tap your screen. Tap your screen.
Mohbad denied telling the father about that acre of land when there was confrontation by the mother-in-law. Ah, ẹ má jẹ́ ká, if we go back to the past here and start to bring out some truth, because Karimo said it whole that they have shared that plot of land. Meanwhile, the lawyer told Baba Mohbad that yes, there is a land or an acre of land and blah, blah, but it is in Liam's name. And you know, ẹ wò. And the boy told the father, oh, her, I bought land, daddy. Then the boy now went and went to that land. Karimo, let me not be exposing to that place gone. It was, they already wanted to, they wanted to sell it to Karimo. That place they buried Mo. Ibi tí àwọn people yìí, they wanted to sell it to Karimo. Karimo kò dodge ní oníbẹ̀ yẹn wọnú wọnú wọnú. Tọmọ yẹn fún bàbá ẹ̀ níbẹ̀ yẹn as compensation pé, daddy, just leave these people. The father then asked him, why did you allow me disgrace myself? He said it's a lie. Mama Karimo is lying. I have a acre of land, but leave it for them. And there's affirmation that when they lie, they stand with you. Wá parọ́ mọ́ ẹ, wá dúró tì ẹ́ ni. You see, Folashade, why this thing is hurting me is that I'm glad and I want to say again, thank you for coming out yesterday. You are a wonderful sister. I know very much that you are capable, but nǹkan tó ká ẹ lọ́wọ́ kò ló ká ẹ lọ́wọ́ kò. It is sad. It is sad that it has gotten to this extent. When we were all shouting it, your sister, ó kọ etí ikú sí wa. It is sad. But Folashade, I want to tell you something. If you are keeping malice with your sister because of this nonsense that has been ongoing, and the part your sister took in not cooperating to truly find justice for her child. Like I said yesterday, I know that you are sane. Please, it is time you come together with your sister to help her. Put a call across to her. Don't leave her to kábàámọ̀. Because I understood when you said, even within your mother's children, ìjà wà. Don't allow, I know you people have allowed it. You said Wunmi is the cause of all the problem in your family. Now, within the family. Bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn tó scatter gbogbo ilé. Divide and rule. It is time. Ẹ jẹ́ kí ogun yẹn, ẹ jẹ́ kó mí o. Kẹ́ forí pọ̀. Because if tẹ́ ẹ̀ bá ṣe ń sìn, nǹkan máa bàjẹ́. Àsìkò ti tó o, Fọláṣadé, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ o. Don't say as you have talked now, Wunmi's team, they have said gbé ọ̀tá ẹ̀ ṣépè, òpè ò kì í ṣe tiẹ̀ because ò hùwà èpè. Àsìkò ti tó. You are going to be the one to help your sister láti jí kó má sùn, láti sọjí kó má sùn. You are going to be the one to help this matter make sense. Bọ́mọ yẹn ṣe ṣe ẹ̀yìn ọmọ 20 something years old, 24, bó ṣe wá wọ̀ yín tó wọ gbogbo yín lábíá, Tó fi tó even you can come out to affirm pé ó ti dàárín gbogbo family yín rú. Ó ti dàárín gbogbo family yín rú. I did not see it, but I said, I sensed it yesterday. I was saying to you people, this girl, her matter, the thing, oh bad. And thank you for coming to affirm it. We don't know what is happening. It is time for you people to arise. Ìwọ gan, jí kó má sùn. Enough of malice. Kò kàn ẹ́, kò kàn ẹ́. Bó bá dọ̀la, ó ń dẹjọ́. You know, we, like you rightly said, àwa máa wo kò tó gbà tá bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀ tí gbogbo wa máa wò pé wó, thank God, ní ìlú Olúwa lọ́wọ́ olúkálùkù lọ́wọ́ dé at one point or the other. Ṣé gbogbo àwa tá bẹ̀rẹ̀, àwọn míì ti lọ pé wó, ó rí justice, good. Bí wọ́n ò rí, good riddance. But the family, don't allow Wunmi, Mama Wunmi, Ìyá Túndé, to completely destroy Mo's legacy. Orúkọ Mo, mò ń bẹ́ẹ̀ ni Fọláṣadé. Wàláì, there's nobody tí spirit mi mú tó ju ẹ lọ nínú family yẹn. I said it yesterday. I didn't even know. And I know you must have been watching me for you to come out that yesterday night. Mo mọ̀ ni. Sadly, your mom and dad, I don't think they are still alive. Ìyá Mohbad ni bí bàbá fún gbogbo yín àti ìyá. But
Mama Mohbad's mom is still alive.
Ẹ jọ̀ọ́, ìyá ní ìyá ò ní kú o.
My mom is still
Owó dẹ̀ ní rí kú ọmọ o. Ẹ má bínú o, mi mọ̀ because I've not heard the woman talk. Ẹ má bínú, mi mọ̀ pé màmá ṣì wà láyé. Ìyá, Ọlọ́run á túbọ̀ lọ́rẹ̀ ẹ̀mí màmá o. Ọlọ́run ò ní bó ti wá wù kí màmá pẹ́ tó láyé, wò ní gbé kọ̀ọ̀kan nú ọmọ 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 gbogbo yín gbìn o, àtàwa náà o, àwa tá a ní tá a fẹ́ràn yín, tá a dẹ̀ fẹ́ rere fún Mohbad. Ẹ jẹ́ kó gun omi o láàrin yín. Èyí tí Wùnmí ṣe nínú fámìlì yẹn, jàgàjàgà tó ṣe fún gbogbo yín, ẹ pẹnupọ̀ kẹ́ tètè wá àtúnṣe. Alátúnṣe ló mọ àtúnṣe ra ẹ. Ẹ tètè panupọ̀. Wùnmí tí ó ti penetrate yín, like you rightly said, ó ti bà nǹkan jẹ́, ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́. Ẹ tètè kóra yín jọ. Fọláṣadé, iṣẹ́ yẹn owó ẹ ló wà. O lè wò pé kò kàn ẹ́. In 2 years time, lágbára Ọlọ́run, ikú ò ní pa, ikú ò ní pa èmi náà. Ọ̀tá ẹ máa regret pé o ò gbọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu. Ọ̀tá ẹ máa regret. Àsìkò yìí ń sìn, gbogbo nǹkan tó bá máa bú ẹnu pé bó ṣe take action that was taken over most issue by your older sister. Call her, even be the bigger one. Kó bẹ̀ pé kó má bínú, kó wá fa ẹ̀gbọ́n ẹ̀ mọ́ra, kẹ́ wá jàjà justice for Mohbad. Kì í ṣe pé kẹ́ jáde máa jà, kẹ́ wá bẹ ṣe máa make sure pé ọ̀rọ̀ Mohbad ò jẹrà mọ́lẹ̀, kó lọ fẹ́m, because that is the intention and the plans of Ìyá Túndé and Wunmi and co. Gbogbo nǹkan tí Mohbad filẹ̀ is meant to enjoy Mohbad. Also, ikú tó pa Mohbad dọ́là àti ìmọ̀. Fọláṣadé, má ṣe pé kò yẹ ẹ̀gbọ́n ẹ̀ Màmá Mo, ó wà lára àwọn nǹkan tó bí ẹnu tí ò gbọ́, kò gbà, kò jẹ́ kí wọ́n ọ̀rọ̀ yìí kó yanjú. Call her and let her do the needful. Kí gbogbo yín kẹ́ máàṣì lọ sí kóòtù, kẹ́ lọ wá nǹkan tó pa Mohbad. Tí ẹ bá rí ìyọnu Mohbad lérí pé how you people supported them not to find out wetin pa Mohbad, Mohbad máa bínú.
Ó máa bínú sí ìyá ẹ̀, ọmọ náà ń bínú sí ìyá ẹ̀. Màmá Mohbad yẹ kó mọ nǹkan tó pa màmá ọmọ ẹ̀. Ẹ̀tọ́ ni àti wò ní wọ́n ní ẹ wá jẹ rice, ó ní ọjọ́ wọnú. Ṣé ti Maggi tí wọ́n ní omúlẹ̀ ni? Àwọn tó ń sáré tí wọ́n sponsor gbogbo ẹ̀ wò ó ní ó mú nǹkan kan wá. All they are saying ni lend your voice, your body, your soul, kò fi pariwo sókè. Ah, justice o Sanwó-Olú, justice o, ta ni ò bá máa kékeré bí ò bá kí ń ṣe màmá Mohbad? Go lọ gbọ́ gbogbo nǹkan tí àwọn tí Wùnmí sọ ń pa màmá Mohbad. Wọ́n ní olè níyà Mohbad, ó ti lọ ká gbogbo chair ilé Mohbad, ó ti ṣe kinní. Wùnmí ló sọ bẹ́ẹ̀, àwọn tí Wùnmí wọ́n ní ó ti ta gbogbo nǹkan ní Mohbad. Bó ṣe ta ilé, ó tún fẹ́ tú AC, ó lọ ń kó, lọ ń jí gbogbo ẹ̀. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì sìn, àwọn èèyàn ń fi màmá Mohbad, ó fi ń ṣẹ̀sín. Ha ha. How will Mama Mohbad go into Mohbad's house if not that Wunmi gave Mama Mohbad the key? This is where common sense is needed. If Wunmi can give Mama Mohbad key to go and be packing chair, packing AC, meaning what is in the hand of Wunmi, ó pọ̀ débi pé kò ní ìdí second hand yẹn mọ́ ni. Ọgbọ́n ni wọ́n á máa fún. When it's just like when you are a queen or a princess, and you are on the land of nínú ní ìlú bàbá ẹ, kò wá máa ṣe bí ẹrú. Wùnmí kan yọ̀ǹda gbogbo kinní yẹn because billions Mohbad wà ní ọwọ́ ẹ̀. Béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ gbogbo concert tí Mohbad ṣe kó tó di pé ó kú lẹ́nu ọjọ́ 3 yìí ẹ, àbí ní ọmọ kékeré ara ẹ̀. Ta ni wọ́n sanwó fún? Mohbad ò lákàntì ìyá Mohbad. What is it? I don't know. You go and look for it. You see what? Come, come. I know where it is. It's on the ironing board.
Okay.
Yeah. So gbogbo owó tí Mohbad tó fi ṣiṣẹ́, ó ṣiṣẹ́. He went for a concert. He went for a concert. Money, billions. They have even paid him to come to Canada. Gbogbo kinní yẹn. Gbogbo kinní yẹn. And he doesn't have account. Darosha, ṣebí Darosha PA ni. Ẹ ṣe béèrè. Ẹ ṣe béèrè. For is it possible for Mama Mohbad will go and carry chair and table in Mohbad's house? Is it not Wunmi that must have given the key? Ngbà tí if ìgbà tí ṣe pé ó break into the place tó á ti ní ẹ lọ kó second hand ni ibi tóun wà yẹn tó ń parọ́ pé Bella ló sanwó ọbẹ̀ ní Lẹ́kì. Who paid for it gangan? Kò gbogbo story yẹn, owó Mohbad ni, owó Mohbad ni. Eh? Gbogbo nǹkan tó yẹ kí àwọn òbí ẹ̀, it's sad. Ó fi ikú ṣàgbà fún wọn. It's sad, but it is what it is. Ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ó sad. Bẹ́ẹ̀ ṣe ń wá justice for Mohbad, ẹ má jẹ́ kí wọ́n máa pe kinní kan ní fún yín. Ẹ jẹ́ kí ẹ ojú yín là. Gbogbo nǹkan Mohbad ó play fún ọkọ Ìyábọ̀ Òjó, owó ẹ̀dà. Ó lọ sí Canada fún ti Bella, owó ẹ̀dà. Ó lọ fún, ó ṣẹ̀ṣẹ̀ ṣe concert tán pẹ̀lú Obi Cubana. Ibo ni gbogbo owó yẹn wà? In fact, ní ìjọ́ tí Mo kú, àmọ́ bóyá ọjọ́ yẹn ló kú, but on the day that Mohbad's father went to the house and saw his son, he asked that they take his son in ambulance. Davido ló sanwó. Mohbad, Wùnmí ò fi ṣìngbá sílẹ̀. Davido, Darosha ló sọ fún manager Davido. Davido, that manager Davido, ó pe Davido pé àwọn people yìí máa nídìí owó ambulance, ó tọrọ owó ni. Ah, ah. So all these Àti kò tí ì mọ royalty o. Royalty, immortalization àbí kíní gbogbo kíní yẹn tó ń ṣe. Mohbad ní owó o. Ó ní owó. Wùmí àti kíní wá fẹ́ kó jẹ́ àti Màmá Túndé àti lọ sí pé kí ló pa Mohbad o, àti lọ sí yẹn, because in all these things, this is why they always look at motive in everything. In my field, they will always look, is there a motive? Is there a motive? Sometimes when it's all very bleak and they are not able to understand what is happening, they begin to look for motives. Like in case of insurance fraud, where tọkọ máa pàyàwó tíyàwó máa pọkọ torí insurance. Ó ṣẹlẹ̀ dáadáa nílùú òyìnbó. Ibẹ̀ ni wọ́n máa ti wò pa owó yìí, owó kan, owó yìí, ẹni ìfẹ́ gba insurance torí wá ti sọ pé tọkọ ẹ̀ bá kú o àbí tíyàwó ẹ̀ bá kú o, ó máa gba 430 million o. Ẹni àwa plan á pa ọkọ ẹ̀ dànù. So all those things, because ẹni tó lose ọkọ, someone that lost husband, tó dẹ̀ kọ headline 8, àtún ní rírú ẹ̀ mọ́. Headline 8 tó dẹ̀ sọ pé kí èèyàn kan gba trophy, motive náà nìyẹn, because how could you have directed the public elsewhere? Oh, sọ nínú gbogbo story ẹ 8 pra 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 8, you did not write in your story. And time wo lo ní tó bá yẹ pé Tuesday tẹsán pọ̀ kọ ẹ̀ kú ni, time wo lo ní tó fi di pé 8 ló kọ èèyàn tó ọkọ ẹ̀ kú tó wá ní pé ká lọ gba trophy rẹ o? Nígbà tá a dẹ̀ máa wo wọ́n bá lead wa lọ sí ọ̀dọ̀ Naira Marley. Gbogbo nǹkan bẹ́ẹ̀, Fọláṣadé, mi ò mọ̀, because mo wẹ̀ pé you are very intelligent. How can you people? Because bí mi ṣe wà, to God be the glory, ìyá mi ṣàbíamọ. A máa tàbí kò bá ṣẹlẹ̀ tá a bá ń sọ, a máa ń porí pọ̀, a máa ń sọ̀rọ̀, a máa ń fúnra wa l'advice. Tó bá ti di pé mo ti wọn ò get ẹ̀ rárá, máa ti pa àwọn ẹ̀gbọ́n mi, wá ti put me through. Nígbà míì nǹkan bí àbúrò ni mo máa pè, wá ti put me through pé, "Ah, sister, bẹ́ẹ̀ ṣe lè ṣe tó bá pẹ́ gbọ́n mi àníkúdí bó ṣe máa lè ṣé gbogbo èèyàn ṣáà lè dull nínú àwọn ìyá yín, ṣe bí ó dàárín yín rú ni ìkọ́kọ́nú yín ṣáà máa gree. Ẹ̀ẹ́dẹ̀ lè rò ó báyìí kẹ́ wò ó pé kí ló lè mú ìyàwó èèyàn kọ̀ọ̀kan bíi 8 jáde, kò dẹ̀ sọ̀rọ̀ pé ìwà tí Mohbad já rárá nínú ibẹ̀, ó sọ̀rọ̀ pé kí ni tún ni, ó sọ anything pé nọ́ọ̀sì wà fún lábẹ́rẹ́, ó make mention pé ah, ibi tó lọ mọ́jú o, òun àti Prime Boy jà, nothing like that. Nígbà tọ́rọ̀ yẹn wá ti lọ ń fàgùn, ó ń fàgùn, ó ń fàgùn, tí wọ́n sọ pé Naira Marley, bí Gistlover ṣe mú Naira Marley, bẹ́ẹ̀ ló tún mú Sam Larry náà. Wọ́n ṣà ń gbé gbogbo fídíò ibi tí wọ́n ti bully Mohbad. Later on ní gbogbo wa wá rí i pé all these things had happened months ago before the demise of Mohbad. Kí ló wá pa Mohbad? Kí ló mú epistle? Àwọn wo ni wọ́n fún ní trophy? Àwọn wo ni Wùnmí ń refer sí pé ẹ bully ẹ, bully ẹ nísìnyí, ẹ ti wá pa á, ẹ gba trophy yín? Àwọn wo ló ń bá wí? Ṣé nọ́ọ̀sì tó fún lábẹ́rẹ́? Bìkọ́ kò sọ bẹ́ẹ̀, àwọn blogger ẹ̀ ò dẹ̀ sọ bẹ́ẹ̀, blogger ẹ̀ ò sọ bẹ́ẹ̀. Àwọn tí blogger ẹ̀ sọ pé ó pa Mohbad ni pé wọ́n bully ẹ̀, àwọn ní Naira Marley, Sam Larry àti Prime Boy. Ṣe rí i pé family yín gan, ẹ̀yin náà ẹ̀ serious? Fọláṣadé, ah, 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 ah. Báwo ni gbogbo èèyàn ṣe máa sùn tẹ́ máa kọrí sójú kan náà? Ẹ serious.
Family yẹn serious. Kò tí ẹ kó káwọn ará àta lára jù yín lọ. Ẹ serious, Fọláṣadé. Ó yẹ kẹ́ bá kó pe ẹ̀gbọ́n ẹ, kẹ́ pe àwọn tó tẹ́ tí ẹ̀gbọ́n ẹ tó tẹ́ àtàwọn òjíṣẹ́ Ọlọ́run, kẹ́ pe jókòó, kẹ́ ní kí Ọlọ́run kó fẹ́ atẹ́gùn gbogbo nǹkan tí wọ́n fi sí lọ́pọlọ àti lọ́kàn tí wọ́n fi ta gbogbo máìndì ẹ̀rọ àtọkùn ẹ̀, kọ́lọ́run ṣí ọkàn ẹ̀, kẹ́ wojú nǹkan, kẹ́ jókòó. Àwa ará àtagun à ń bá yín rí báyìí, a dẹ̀ ń wọ́ndà pa ṣáwọn pípù yìí ṣé wò ó rí nǹkan tá à ń rí ni. Àtìgbà yẹn, one lie to another, because you know what? Only truth is constant. Lies, you will have to keep renewing, because bó ṣe irọ́ kò constant. O gbọ́dọ̀ máa tún nǹkan míì sọ láti fi cover bíbà, láti fi cover bíbà, láti fi cover bíbà, but irọ́ ó dúró gbẹ̀mí ni. Truth is constant. That is why we are where we are today, because Wunmi and co, they lied to us. And under an oath, they lied. Under an oath, they lied. They have not said the whole truth and nothing but the truth. They haven't. They haven't. That is why everything is still leading us back to the court. They lied. Kò need the magic. In fact, kò need the pathologist. Good, they are doing it. Láti sọ pé irọ́ tí wọ́n pa ó pọ̀. That's why tí gbogbo ẹ̀ ò make sense. You will see when the whole gbogbo truth tó ṣẹ̀ṣẹ̀ ń jáde lately, you will see how it will all make sense, because only truth is constant. Lies, you have to be changing it. You have to be changing it. That's why even when they are talking, you will glaringly as a human being, orí ẹ̀ máa wò pé, ah, even a mumu can see that this thing is a lie. Number one, Folashade, take note of when they said they carried your nephew. Ẹni tó ti kú, ó gbé sórí ọ̀kadà. Wọ́n gbé sórí, àwọn gbé sórí ọ̀kadà. How is that possible? Meanwhile, Wunmi sọ pé ó ti kú sílé. How is it possible to carry a corpse on ọ̀kadà? Ó wá dé hospital. Who took the pains láti jáde after the demise of Mo and was telling us that, ah, they saw Mo that morning, he saw Mo, Mo came down like this, òun bá ya photo? Do you see so many things to try and hide the truth? So many skits they put out there. If it was abroad, by now they would have charged people to court, either for manslaughter or murder. Then they will plead towards manslaughter, or there's possibility of many things, many things in play there. I don't know if negligence is in part of it or manslaughter or murder. Anyone ní ò bá jẹ́. Story yẹn ò straight rárá, Fọláṣadé. Then your sister, I am still in shock. Oh, in shock me. How could you and how can you share lawyer with a suspect? Your wife is a suspect. How could she share lawyer with her? She doesn't have anybody representing her. Your mother. How could she? Do you know sharing lawyer with her speaks volume? Maybe because she's not educated, she doesn't know the implication. How could she? She has no voice. She has no voice. Where is she supposed to stand? Let's even say she's not standing with her husband. Even now, Folashade, have you heard? They said that all the things that your sister took, Team Wunmi said that she went to give it to boyfriend or the father of the children she had outside Baba Mohbad. Bó jẹ́ irọ́, bó jẹ́ ẹ̀tọ́. Can you see what Wunmi did to Baba Mohbad is what that they are doing to her too? They want to destroy, defame her character so that people do not find her enticing. They did it to Baba Mohbad. And your sister agreed to it because silence is consent. All what they did to Baba Mohbad in the beginning ni wọ́n ṣe fún sister ẹ̀ yẹn. They did exactly the same. Wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ narrative yẹn, wọ́n gbé jáde. Ah, Jòsí, ó ń wá property, ó lè, ah, ó sin Mohbad kò tí kú, ah, ó ń wá property, ó pè gbogbo nǹkan tí wọ́n ṣe fún Jòsí tẹ̀ ń pe ẹni ẹlẹ́ni. Òun ni wọ́n ṣe fún ẹ̀gbọ́n ẹ̀ sìn. Ó ní àwọn nǹkan tó lọ kó, ó ń tà, ó ń kó fún ọkùnrin tó bímọ fún. Gbogbo nǹkan tá à ń gbọ́ níta nìyẹn. Orúkọ ẹ̀, àwọn èèyàn wá tún wá mú bí ó ṣe ń mú, bí wọ́n ṣe tí wọ́n ṣe ṣe tí wọ́n táwọn èèyàn bẹ́ẹ̀ fi ṣépè fún ọ̀tá bàbá Mohbad. Àwọn èèyàn sì ìyá Mohbad ni wọ́n ṣépè fọ́tá ẹ̀. Tó bá tún wá yá, wá tún wá bẹ̀, wá tún wá bẹ̀, òun náà wá gbẹ̀bẹ̀. Pẹ̀lẹ́ tí yín o, Fọláṣadé. Ah, ó dùn mí, mo sọ pé màmá ti darúgbó torí mo ò gbóhùn màmá yẹn nínú gbogbo rádaràda àti nǹkan tó ń ṣẹlẹ̀. Bóyá màmá ti darúgbó, ẹ lọ pa àwọn àgbàlagbà nínú ilé yín, kẹ́ bi wọ́n pé ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣó normal. Wọ́n wá ń dọ̀tí ìyá Mohbad sìn. Wùnmí dẹ̀ ló rán wọn. Tó bá yá tún wá sọ̀rọ̀, torí mo gbọ́ pé ó tún wá ṣe, ó tún wá, ó ti bà tiwọn jẹ́, ó tún wá, òun wá ṣẹ̀ṣẹ̀ jáde, ó ti ní káwọn team ẹ̀ bá ti màmá Mohbad, ó wá ṣẹ̀ṣẹ̀ jáde sọ pé ẹ ìyá Mohbad da bóhùn ìyá Mohbad kó tẹ́rí sí i. Ah, àánú ẹ, àánú ìyá Mohbad, àánú ẹ ló ń ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Àánú ẹ ló ṣe mí, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Kó tẹ kinní kan kinní kan kí o tó ṣe kinní kan, mi ò mọrin yẹn kan pé ẹ bá mi complete ẹ. Wọ́n ti finish orúkọ ya Mohbad, wá ṣẹ̀ṣẹ̀ ní kó bẹ́ẹ̀ ọkọ òun wá ṣe damage control. Meanwhile, pre-planned ni. Exactly nǹkan tẹ́ ẹ ṣe fún bàbá Mohbad nìyẹn. Ẹ bà orúkọ máa yẹn jẹ́, Ọlọ́run ni ò bá orúkọ ẹ̀ jẹ́. Ó lọ, tó bá ti lọ síbì kan, ẹ máa lọ bully ẹni tó bá lọ bá. Nígbà tó lọ sí ọ̀dọ̀ Oríyọmí, tó bá yẹ pé justice for Mohbad yìí ni tí gbogbo èèyàn wá ni, kí ló mú Wùnmí bẹ́ẹ̀ sí ní káwọn èèyàn bẹ́ẹ̀ sí bú Oríyọmí? Kí ló mú ẹ? Because at the end of the day, tó bá yẹ pé justice for Mohbad, ikú tó pa ọkọ ẹ tí gbogbo ayé ń wá yìí, ó ka ẹ lára. Ṣebí Oríyọmí ó ṣèkan, ó ṣàṣeyọrí nídìí ẹ̀ náà. Ẹ gbógun tì, ebú èpè, ebú èpè. Bàbá Mohbad, gbogbo wa la rí lórí National TV ńjọ́ náà lọ́hùn, kò sọ anything bad nípa family ẹ̀, àfi tẹ́ gbógun tì. Ṣáwọn yẹn ló ń wá justice, Fọláṣadé? Torí mo fẹ́ kó máa lọ wá antecedent kan tí Wùnmí, torí mo gbà ní, mo gbà fún ẹ gangan ni. Gbogbo nǹkan tó sọ pé Wùnmí ṣe, èmi accept. Mi ò rí irú ẹ̀ rí. Mo ti ń rí àwọn ọmọ kékeré, mo bí àwọn ọmọ tó jù lọ, mo ti ń rí ọmọdé, but èmi mọ̀ pé kì í ṣòun nìkan ló ń ṣe action nìyẹn. Tó bá jẹ́ òun nìkan ni, ha, mi ò rí irú ẹ̀ rí kí ọmọ kékeré kó já oyè túfúlù, kó tú gbogbo ìlú, kó tú ilé ayé, kó tú ẹbí, kó tú ará, kó dà lúrú, kó dà ọ̀nà rú, nítorí pé o fẹ́ jogún ọmọ ọkùnrin. Ah, àkíkà, èmi ò ń gbèjì fúrú èèyàn bẹ́ẹ̀ yẹn o. Mo máa rìn dín mọ́lẹ̀ ni, torí mo ò lè jẹ́ kí wọ́n gbé nǹkan burúkú sábẹ́ mi. Ah, ní kíni? Kí ló dé? Mi ò ń gbèjì fúrú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tàláì tàláì, mo máa rìn dín mọ́lẹ̀ ni, torí mi ò lè jẹ́ kí wọ́n gbé nǹkan tí kò yé mi sábẹ́ mi.
Ẹ̀ ń gbèdì sírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọmọ kékeré tó tú gbogbo ilé ayé bẹ́ẹ̀ yẹn kan tó lè mú ẹ wá sọ Fọláṣadé pé ó ti tú gbogbo fámìlì yín, gbogbo ìdílé yín. Mo gbà. Kàrímọ́ sọ, ó ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún àwọn tí ó gbọ́n ju gbogbo wọn lọ. Ìgbà tọ́mọ yẹn sọ, mọ́ ń wò pé kí ló ń sọ dóò, mo rí sign pé ọmọ yìí gbọ́n, ó gbọ́n jù, ètekéte, ìwà tẹ̀bẹ̀lẹ̀ kó fi gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Bọ́mí mọ̀ pé ọ̀gá níyà múdà ẹ̀ ó ga. In fact, ó gbọ́n ju you ẹ̀gbọ́n ẹ̀ lọ. Not you, Fọláṣadé, ìwọ gbọ́n jù lọ. Ìwọ Fọláṣadé gbọ́n jù lọ. Mo mọ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ló ka ẹ lọ́wọ́ kò. Òun ni mo ṣe wá ń sọ fún ẹ sìn pé kẹ jí má sùn, kó lọ́ọ́ sí ẹ̀gbọ́n ẹ̀. Ìjà tó ń bá ẹ̀gbọ́n ẹ̀ jà, ó ti tó. Kẹ má di pé in months to come kí gbogbo wa máa wò pé kí ló ṣẹlẹ̀ sí ogun tí wọ́n fi darí yín rú. Ẹ̀yà jẹ́ kó gùn yẹn kó sùkò báyìí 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 báyìí. Ẹ jẹ́ kí oògùn yẹn kó tètè parẹ́, kó tètè parẹ́ nínú ọkàn yẹn, àti kẹ tètè kẹ tara ṣàṣà, kẹ ṣe wérewére, kẹ tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá yín, kẹ tètè act. Nǹkan tí ó ti ojú ti hàn Kàrímọ́, ó ti pave way yẹn. Ẹ leech into it. Àsìkò rèé, má jẹ́ kí wọ́n bẹ ẹ̀gbọ́n ẹ̀ hàn ẹ̀bẹ̀ mùmú. Tẹ́gbọ́n ẹ̀ bá gba ẹ̀bẹ̀ kankan, ó ti tán. Àdẹ̀wà máa sọ fún yín bébí pé ẹ pẹ̀lẹ́ tí yín kó má gba ẹ̀bẹ̀ kankan. Nǹkan tó wà nù wọn ni wọ́n ní out of the abundance of the heart the mouth speaketh. Gbogbo disgrace, gbogbo òṣì tí wọ́n ti sọ yìí tí jòsí, ṣé wọ́n fẹ́ kó padà ni? Meanwhile, ẹ̀gbọ́n ẹ̀ sọ nǹkan kan, ó nítorí bí màmá Kàrímọ́ ṣe bú Jòsí tí wọ́n ń pè ní bàbá mọ́ ni wọ́n ń pè ní Jòsí yẹn, ó nítorí tiẹ̀ ni òun ò ṣe dúró ní kò mọ̀. Ó ní bó ṣe ń bu bàbá MOHBAD níjọ́ yẹn, ara ń ta òun, ó ṣépè fún. What then went? Kí ló wá ṣẹlẹ̀ o? Ó sọ pé nǹkan kan, ọwọ́ ti kan wọ́, ara ti kan, nǹkan kan ti kan ìyá MOHBAD. Ah, nǹkan wà, oògùn wà. Ah, oògùn wà. Ìwọ náà dẹ̀ mọ̀ torí o sọ nínú ìjọ tó jáde níjọ́ kan, ó sọ, ó ní kí bàbá MOHBAD máa gbàdúrà fún ìyá MOHBAD pé Ọlọ́run tó kó bàbá MOHBAD yọ á kó ìyá MOHBAD yọ. Ah, páńpẹ́ ayé rè, ìyá MOHBAD wọ one chance. Ó dẹ̀ affect a lot of things. Open that window, it's very hot.
And pause.
Ó affect a lot of things. I'm so glad because yesterday I called you. I kept laying emphasis and you said your own truth and you have spoken, and I know you are not lying at all because we can see it out here. Pé inside own heart, tòótọ́ tòótọ́ Wùnmí ti dárín gbogbo yín rú. Ó dáàrin bàbá MOHBAD àti ìyá MOHBAD rú. Ó dáàrin ẹ̀yin ọmọ ìyá rú. Ó dáàrin, in fact, ó dáàrin Kàrímọ́ àtàwọn fámìlì ti bàbá ẹ̀rù. Wùnmí ó dáàrin nǹkan tó ń bí Kàrímọ́ nú ni ẹ̀. Wùnmí single-handedly ó dáàrin Kàrímọ́ àtàwọn bàbá ẹ̀, fámìlì ìdílé bàbá tiẹ̀. Wùnmí dàrú, Wùnmí record ẹ̀, ó jù sí wọn bẹ́ẹ̀. Ìyẹn kọ́sọ̀gùn bẹ́ẹ̀. Tá à ń wá gbé lórí, ó bẹ̀rẹ̀ sí ní òun lọ arrest àwọn kan. Wùnmí nìkan ó da the whole of Nigeria rú. Ó dẹ̀ extend ẹ̀ sí America, ó dàbẹ̀rú náà. A 24 years old girl. Wùnmí nìkan, I have never seen kí wọ́n tó. Don't tell me to speak English o. Don't tell me to speak English. As the spirit leads me ni. I can't be speaking. When I say it, you people will come and say speak English. No, no, no. Don't tell me to speak English. What God tell me to say, I will say.
Only her, only her. She scattered the whole of Nigeria. She's during the lifetime of Mo. My see all of them said she scattered between all the people she didn't want to see around Mo. Only one girl. Darosha was not her friend during the lifetime of Mo. Adura was not her friend during the lifetime of Mo. Only one girl. That girl, no. Kò sí ẹni tó lè bá mi sọ. Only one girl. This one, not her friend. This one, the Maisi came out, did a long chat telling us that kò gbà. Wunmi ni o. This one, Wunmi ni o. Why only her? Enmity, enmity. Anybody tó bá ti ń bá ẹ ṣe, ó record ẹ̀gbọ́n ẹ̀ báyìí. Ó jù pí. Ó send ẹ̀ sí bàbá. Ó tún pe bàbá ẹ̀gbọ́n ẹ̀, the father to Karimo. She was calling for baba. The man had to block her and also told her, Wunmi, you are ungrateful. Because how could you? This your sister. Because of you, she came to Nigeria, did everything for you, brought did that, and you are doing this to her. You do not deserve any other thing than back block. She wanted to also scatter her older sister's marriage. She lied to the older sister's husband, told the older sister's husband that Karimo pushed and hurt the leg of her mother-in-law, who happens to be Iya Mohbad. And the husband was like, eh? And nearly had, oh, and only for them to find out that Wunmi lied. For this reason, the husband too blocked Wunmi. That girl is something else. So go and ask all the people that have dealt with her, that are Mohbad's friend. They all have terrible, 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 terrible things to say about her. Why? Everybody can't be lying. Everybody can shall not be lying. Why? Why would they lie on you? Everybody can't be lying. Gbogbo èèyàn. Everybody will now be lying on only you. Now, the person in her trap now that they have finished, they can't find, well, second hand Iya Mohbad. They have, you know, they did it to Baba Mohbad. So Baba Mohbad in seeing he can't even be, well, they have spoiled Baba Mohbad's name. Now it's Mama Mohbad. They have finished her name. Ó ti bà orúkọ obìnrin yẹn jẹ́, Ìyá Mohbad. Lọ wo orúkọ ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo àwọn blogspot yẹn ló gbé. Wùnmí dẹ̀ ni. A wá jáde, a wá sọ pé ìwọ ìyá tó dáa. My mother-in-law is good. Irọ́ ló ń pa o. Ó ti sọ fún àwọn tí Wùnmí, àwọn ló bà gbogbo orúkọ ẹ jẹ́. Gbogbo nǹkan tí wọ́n ń sọ àgbọ́ rírí o, a kàn ń gbọ́ lẹ́nu wọn ni. Everywhere tá bá dé sí ìyá Mohbad, ó ti ta gbogbo ọkọ ẹ̀, ó gbé fún boyfriend. The same way tó ṣe lọ sí court. Kí la wí? Wetin kpai your husband? What is the journey? What happened the day tọkọ ẹ̀ kú? Ó bẹ̀rẹ̀ sí ní, the reason why my father-in-law doesn't want kinní kan, is keeping malice with me, is because he brings girls to the house, women to the house to come and sleep in the house. You people have real issues. I have never seen somebody in my life where a whole country, the whole country, will tell one person to go and do DNA. Ah, I will never forget. In my 50 years on earth, I have never seen one human being, one pikin, ọmọ kékeré lọ ṣe DNA, and you are acting as if they gave you capital punishment. Bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn lórí pé kó lọ ṣe DNA ọmọ tó gbé dání. Lọ ṣe DNA. Fọláṣadé, ah, mi ìrírú ìyàwó tẹ́ fẹ́ yìí rí o. Ah, Mohbad. Let's be realistic. Even If Wunmi ó lè má mọ nǹkan, I'm not sure pé ó mọ nǹkan tó pa ọkọ ẹ̀. All this narrative of gbogbo nǹkan that this boy had to live with, ó tó kó tiẹ̀, Ọlọ́run dáríjì mi, ó possible pé kó lè pẹ́ láyé náà. Kéèyàn máa bá irú èèyàn báyìí gbélé, kẹ́ni yẹn dẹ̀ máa turn ní brain ẹ̀ báyìí. Ó tó kí boy yẹn kó máa hallucinate. Gbogbo nǹkan tẹ́ni ó máa ń ṣe àwọn èèyàn lọ́pọlọ, àrùn ọpọlọ, ó tó kó ni. All these things. Me, if when I study the case of Wunmi as a human being, because in law, you know what we do? When they say you have a case, you need to study the case. When I study a case, orí mi máa ṣe gbìngàn, mi ò ríru case báyìí rí. Anytime I pick up to listen to audio, voice note, TikTok, anything, and imagine cases of where she featured, what is happening, what her team, how she's playing out and everything, it gives me, wow. Eh? One human being. Kí wọ́n ní kí ọmọ kan ṣo kí the whole country. I saw her the update that Punch or which paper brought out today regarding the people that they have summoned to come to witnessing, and go and read comments there. Everybody, they have never seen somebody like this girl before. If she had done DNA, we won't even be where we are. Simple DNA. The whole country. The whole country. They have been saying, go and do DNA. Just do that DNA. Ọmọ yìí, ó dẹ̀ takú láyà. Ó dẹ̀ ń da gbogbo èèyàn báyìí. Ibẹ̀ lẹ máa ti mọ̀ pé, ah, irú èèyàn wo rẹ̀ dáwò lélẹ̀, ṣé ọmọ kékeré lélẹ̀ ṣá? Hey, mi ò gbọ́ rí o, mi ò rí rí, mi ò rí rí láyé mi. DNA tó jẹ́ pé normal ni, normal, go to paternity court, watch program on paternity court. Ó dàbí pé kó lọ ṣe urine test ni. Because number one, no, they will want to first and foremost clarify if the child is even for the person táwọn tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀ náà. If there's any doubt of pé òun kọ́ ló wá tiẹ̀ kọ́kọ́ ṣe DNA náà, yà kọ́kọ́ ti mú yẹn kúrò. Ládé jókòó ti ọ̀rọ̀ DNA àti wà lẹ́nu ẹ̀, bàbá ọlọ́mọ ní bàbá grandpapa ní pé òun fẹ́ DNA, o ò tiẹ̀ kọ́kọ́ mú yẹn kúrò. But ẹbẹ̀ sí máa sọ missile bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí máa ṣe bí Karimo. The reason why they are dealing with Mama Mohbad now is because Karimo is the one that reconciled this girl with the mother-in-law. Karimo is the one that reconciled her with her mother-in-law. When Karimo got to Nigeria, she had said bad things about the mother-in-law. What ti bá girl mama ọkọ jẹ́ fún Karimo pé àyà Mohbad wó ti bàjẹ́, wó ti bà bàbá Mohbad, wó ti bàjẹ́ fún ìyẹn ìyá Túndé, mother-in-law wọn, ó ti bà Mama Karimo and Wunmi, they have spoiled her in-law. She has said terrible things about them. But Karimo being someone that, of course, I think she's the type that will want to hear from the other party. She took the pains to go with them to Mama Mohbad, only for her to find out that the things that Mama Mohbad said, and she did not say it behind. She said, what Karimo took note was, when they are talking about Mama Mohbad, they will say it behind. They will say terrible things about Mama Mohbad. When they are now, but when Iya Mohbad is saying her own, she will say it in front of Wunmi and Iya Tunde. So that was how Iya Mohbad, Mama Wunmi was, Karimo was able to detect that Mama Mohbad is the truthful person. Are you getting me? Because if you are truthful about what you are saying, you don't, you will say it in front of the, if you are a victim, you will say it in front of the predator. Oh, this is my bully. This person is doing me, treating me unfair. You will say it. After all, you now have a savior who comes from America. So Mama Mohbad obviously will be excited that I know mi ara America dey.
But she found out that it was Mama Mo that was saying things in front of them, and they were hiding things, saying it behind Mama Mo. That was the first challenge. So Karimo insisted that the sister must beg. Hey, all these things you are doing to your mother-in-law is total bullocks. Oh yeah, on your knees. That was the beginning of the journey whereby Iyatunde started even disliking Karimo. Are you understanding? You know, she reconciled, and Iyatunde being an old lady that was eating most money, they did not want that woman also, as they have chased Baba Mo away, they didn't want Iya Mo to jèrè ọmọ ẹ̀ rárá. So Karimo coming to come and start doing, they said that the peacemakers, for they shall be called the sons of God. Ó kọ́kọ́ fúnra ẹ̀ ní first eight, àwọn tí bẹ̀rẹ̀ sí ní sínú. Secondly, she didn't know, Karimo didn't know that the same way she was saying they are talking bad about her, about them to her, about her in-laws to her, they are also saying the same thing to Mama Mohbad. Ó ń ba Karimo jẹ́ náà. Àbí kò yé yín? Wọ́n ń ba Karimo jẹ́ náà. Then, to follow up, when it got to the point, after they left Mama Mo, she insisted that they should go and visit Baba Mo too. They then said, that one, no, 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 no. That one is terrible. Yatunde and Wunmi said that one is no go area. That one is even terrible, worst. Not worse, worst. Let's not even go that side. The mistake she made was she should have followed her heart. Sometimes when people talk bad about somebody, they may actually be the problem. Sometimes. When you see in-law, especially in-law, okay, and the person is talking bad, and you have the opportunity to be able to go and see that person, please do. Hopeful, assuming that she saw Baba Mohbad, Baba Mohbad would have been able to explain all these things. Tí òun gbọ́ látẹnu wọn nìkan tó sọ pé tòótọ́ ni, kò bá ti gbọ́ lẹ́nu Baba Mohbad, ọ̀rọ̀ yẹn ò bá yé. Maybe she would have reconciled Baba Mohbad and Wunmi too.